Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àsìkò yìí, àsìkò ìgbìyànjú àtàárọ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòran yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó sì nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti ṣèdárò kábíyèsí ọba Ládé, Ọba Oyèkàn tó jáde láyé. Ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún tó kọjá yan ọdún 2023, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi, ti ṣàbẹ̀wò sí àwọn tó fara kááṣá nínú ìjàmbá eléyìí tó ṣẹlẹ̀ ní mọ́sálásí kan ní ìpínlẹ̀ Kano. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti sọ wípé kò sí ọwọ́ àwọn nínú ìbásọyépọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Labour Party àwọn pẹ̀lú àti àwọn ẹgbẹ́ kan ṣáájú ètò ìdìbò tí yóò máa wáyé ní ọdún 2027. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè náà ti ṣèdárò kábíyèsí ọba aládé mìíràn tó jáde láyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìkan nínú àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ nípa ìmọ̀ Bíbélì ti jáde láyé látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà eléyìí tó sọ ní ilé ẹ̀kọ́ ilé tó wà ní ìpínlẹ̀ Anambra. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ àti ìkíni ìbánikẹ́dùn rẹ̀ sí mọ̀lẹ́bí olóògbé kábíyèsí ọba Ẹlẹ́mọ̀nà ti Ìlémọ̀nà èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀yún ní ìpínlẹ̀ Kwara, níyùn ọba Yusuf Ọmọkànyè Oyèkànmí. Kábíyèsí ọba aládé yìí náà ló jẹ́ ọ̀kan lára àwọn tó ti wà pẹ̀lú àwọn ọmọ ikọ̀ ológun rí lábẹ́ ìṣàkóso Kọ́nẹ̀ Nurudeen Yusuf. Nínú àtẹ̀jáde ilé tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yún Àjúrì Ngilale lọ́jọ́ àìkú Sunday àṣálẹ́ àná ní Bọ́lá Ahmed Tinubu sọ wípé ọba Oyèkànmí ní bó ṣe jáde láyé náà ni ó jẹ́ ìpàdánù ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ ìjìnlẹ̀ rẹ̀ ilé ètò ní tó fi ń tukọ̀ ìlú, ní pàápàá jùlọ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni ó gbóṣùbà kárí fún ìgbé ayé kábíyèsí ọba aládé yìí níwọ̀n ìgbà tí ó wà láyé àti gbogbo àwọn ìgbìyànjú tó ti gbé ṣe nínú ìgbésí ayé àwọn ènìyàn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti wá kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ọba aládé ọ̀hún náà láti kú àtẹ̀mọ́ra kábíyèsí tó wàjà ọ̀hún. Ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún 2023 ní ọ̀gbẹ́ni Peter Obi ló ti ṣàbẹ̀wò ẹ̀lẹ́pẹ̀lẹ́mbẹ̀ sí àwọn tó fara kááṣá nínú ìkọlù eléyìí tó wáyé ní mọ́ṣáláṣí kan ní ìjọba ìbílẹ̀ Gezawa ní ìpínlẹ̀ Kano. Peter Obi òun náà ló fi àwọn fọ́nrán òun náà sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀ tí wọ́n pè ní X lásìkò tí ó lọ ṣe àbẹ̀wò sí àwọn tí wọ́n wà ní ilé ìwòsàn tí wọ́n sùn sí orí ibùsùn wọn ní ọjọ́ ajé Monday òní yìí náà ló fi léde. Ó kọ síbẹ̀ wípé lánàá ọjọ́ àìkú Sunday tí ń ṣe ọjọ́ 19, òun náà ni òun tẹ̀lé lòun gbìyànjú àti gbé ìgbésẹ̀ àti ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ sí àwọn tí wọ́n fara kááṣá àti láti sọ̀rọ̀ ìbánikẹ́dùn sí àwọn tí àwọn èèyàn wọn tó gbẹ̀mí mì nínú ìkọlù náà lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìjọsìn fún Ọlọ́run ẹlẹ́dàá wọn ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí ní mọ́sálásí kan tó wà ní ìjọba ìbílẹ̀ Gezawa ní ìpínlẹ̀ Kano. Bákan náà òun náà ni ó ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn aláìsàn tí wọ́n pè ní Murtala Mohammed Hospital tó wà ní ìpínlẹ̀ Kano náà, níbi tí wọ́n tún kó àwọn míì tí wọ́n farapa yánnayànna tí wọ́n kó wọn lọ tó ti lọ ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́mbẹ̀ sí wọn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ ẹgbẹ́ ọ̀hún náà yan NLC Joe Ajaero ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ọwọ́ àwọn, bákan náà ni àwọn ò mọ̀ nípa ìfọwọ́sowọ́pọ̀ àti ìdàpọ̀ ẹgbẹ́ òṣèlú Labour Party pẹ̀lú àwọn ẹgbẹ́ míì lórílẹ̀‐èdè yìí.
Ẹ̀wẹ̀, ṣáájú òun náà ni wọ́n ti sọ pé ẹgbẹ́ òṣèlú Labour Party ló ti ń gbìyànjú àti ṣe ìpàdé pọ̀ àti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú míì fún ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027 lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àjọ tó ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún náà tí ń ṣe ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ni wọ́n ti ké gbàǹjarè rẹ̀ síta wípé àwọn ò gbọ́n kankan, bẹ́ẹ̀ ni àwọn ò mọ̀ kankan nípa ìfọwọ́sowọ́pọ̀ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ń fìdí ẹ̀ múlẹ̀ pé ẹgbẹ́ òṣèlú Labour Party náà ni wọ́n sọ pé ó ṣeéṣe kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní gẹ́gẹ́ bí wọ́n ti ní ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party, yún olóyè Alhaji Atiku Abubakar àti ọ̀gbẹ́ni Peter Obi ni wọ́n ṣe ìpàdé pọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́nà àti fọwọ́sowọ́pọ̀ láti lè díje dupò nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọdún 2027. Bákan náà ni wọ́n sọ pé wọ́n jọ fẹnukò lẹ́yìn ìgbà tí wọ́n tún ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bukola Saraki, àti gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Jigawa, Sule Lamido. Àtíkù Abubakar òun náà ni ó díje dupò sí ipò ààrẹ pẹ̀lú Obi nígbà tí Obi jẹ́ igbákejì rẹ̀ ní ọdún 2019 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, kó tó di wípé ààrẹ Muhammadu Buhari ó fìdí wọn rẹmi láti inú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023. Òun náà ni oníkálukú kóyọ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tí wọ́n ń gbìyànjú láti ṣiṣẹ́ papọ̀ báyìí padà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, lọ́jọ́ àìkú Sunday àná yìí ló ti kéde ìpapòdà kábíyèsí Olùdó Aláyémọrẹ ti Ìdó Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ègbédore ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà, ìyún ọba Adérẹ̀mí Adédàpọ̀. Gómìnà ọ̀hún náà ló kéde eléyìí nínú àtẹ̀jáde eléyìí tó fi léde ní ọjọ́ àìkú Sunday àná látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Ọláwálé Rasheed. Òun náà ni wọ́n ṣe àpèjúwe ìwàjà kábíyèsí ọ̀hún náà gẹ́gẹ́ bí ohun tó dunni púpọ̀. Òun náà ni wọ́n sì sọ wípé kábíyèsí ọ̀hún náà wàjà lọ́jọ́ Sátidé Àbámẹ́ta látàrí àìsàn péréte kan eléyìí tó ṣẹlẹ̀. Bákan náà ni wọ́n kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn olóyè àti gbogbo àwọn ọmọ ìlú Ìdó Ọ̀ṣun pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ọba Adédàpọ̀ wípé wọ́n kú àtẹ̀mọ́ra. Ẹnìkan ló ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó bẹ́ sílẹ̀ ní ilé ẹ̀kọ́ nípa ti ìmọ̀ Bíbélì èyí tí wọ́n pè ní Bishop Crowther Memorial Seminary School èyí tó wà ní Awka ní ìpínlẹ̀ Anambra tó jẹ́ olúlu ìpínlẹ̀ ọ̀hún náà. Wọ́n ní ohun tó ṣokùnfà iná ọmọ rárá òun náà tó fi bẹ́yọ síta òun náà ni wọn ò tí mọ̀, ṣùgbọ́n tí iná ọmọ rárá òun náà bẹ́yọ síta ní nǹkan bíi aago 11:30 àṣálẹ́ sí ní ọjọ́ Sátidé Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí. Wọ́n ní iná òun náà ló ṣẹyọ níbi iléègbé àwọn akẹ́kọ̀ọ́ òun náà èyí tí wọ́n pè ní hostel, tí ó sì jó àwọn ibùsùn wọn gbúrúgbúrú àti gbogbo àwọn kan tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà, tí wọ́n sì sọ pé akẹ́kọ̀ọ́ kan eléyìí tí ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀ ni wọ́n ti gbé lọ sí ilé ìtọ́jú ìgbókùsí tí wọ́n pè ní mọ́ṣúárì. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ àwọn panápaná ní ìpínlẹ̀ Anambra ọ̀hún náà ni ó ṣiṣọ́ lójúlé ní ọjọ́ àìkú Sunday àná, yan olóyè Chukwudi Chiketa. Òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ikọ̀ ọmọ ogun panápaná òun náà ni wọ́n tètè gbìyànjú àti débẹ̀ lẹ́yìn ìgbà tí ìròyìn òun náà tó tẹ̀ wọ́n lọ́wọ́. Nínú àtẹ̀jáde ọ̀hún náà nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ náà ní ọjọ́ àìkú Sunday ọ̀hún náà láti lè mọ ohun tó ń ṣokùnfà iná ọmọ lára ọ̀hún náà tó bẹ̀yọ síta ni wọ́n sì kéde rẹ̀ wípé kò tí ì fojú mímu wọn. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wọn níjọba lọ fún ti ọ̀sán òní yẹn. Má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo fún ètò wa àti ìròyìn síwájú sí i. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, Gbàgede Ìmọ̀ _22, wọn náà ni a wà nínú rẹ̀. Ṣé ká tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ kókó inú rẹ̀ náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìdárò kábíyèsí ọba aládé ọba Oyèkán tó wàjà. Ọ̀gbẹ́ni Peter Obi ti lọ ṣe àbẹ̀wò Sí àwọn tó ní ìfalarapa nínú ìkọlù ilé tó ṣẹlẹ̀ ní mọ́sálásí kan ní ìpínlẹ̀ Kánò lọ́sẹ̀ tó kọjá. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti sọ wípé kò sọ́wọ́ àwọn nínú ìbásọyépọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣèlú PDP ṣáájú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo, ìyún Adémọ́lá Adélékè, ló ti kéde wípé kábíyèsí kan, ọba aládé kan ti jáde láyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìkan nínú àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ìmọ̀ Bíbélì ní ìpínlẹ̀ Anambra ti jáde láyé látàrí iná eléyìí tó ṣẹyọ ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kan ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa ẹ ṣeun.
Audio Jungle.